Ní Ṣàngó ẹ̀ ń pè mí nígbà kankan, máa wọlé tì í, máa pa gbọ̀n tí bá ń bẹ̀. Ẹ ní mo dín ẹ̀gbẹ́ lu bàbá wa kádẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnlẹ̀ ní mí, èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Igboho. Ẹ dín yẹn gbé toyúntoyún, ẹni tó bá gbé wá fún yín tẹ́ jí gbé, ẹ tún pa, ẹ tún pa lónìí ègé ọwọ́ nígbòho. Ẹrú mi ò tiẹ̀ bà yín, kúkú lájà mi ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the head. Ẹ pè àwọn ṣé ara àwọn bàbá yín rè, ẹ pè ra yín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹni tí ó bá gbọ́ Yorùbá, ẹ tú fún. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Igboho nílé lóko lẹ́yìn òdì ni. Nǹkan tí mo ń ṣe lòólù tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe lù mí kọ́sẹ́ mọ́ bíire, kọ́sẹ́ tó lè gbé lójú ẹkùn láíláí láìsáwò. Àwọn ìlú mi náà lè mú mi lọ́wọ́ fún yín, ẹ̀ tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ àwọn àlù bàbá yín wá bá yín jà, ẹ jí yẹn gbé toyúntoyún. Ẹni tó wá gbowó fún yín, owó tẹlẹ fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ inú ẹ̀ sẹ́yìn lọ́kùn Fúlàní àwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀ wọ́n kàn sọ pọ́n pàbúrò rẹ̀ kan. Kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ mi pé nígbà tẹ́ ń bá wọn sọ́tàn, ẹni yẹn, ọmọ yẹn, òun lágídí pé n tẹ́ ń ṣe yìí kò dáa, ẹ lè mọ jáwọn yẹn wá gbé yìí, wọ́n pa ọmọ yẹn torúkọ jẹ́ yẹn tiẹ̀ ọjà fẹ́ tọ̀. Abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń dín yẹn gbé tó ń gbó lọ́wọ́ ṣé wọ́n gbé Fúlàní bíbà yóò bá náà ń gbé kẹlẹ́ kó níbẹ̀, kẹlẹ́ kó níbẹ̀ nílùú bàbá mi. Àwọn bàbá mi náà jókòó wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé kí lè jẹ́ òpin àti bẹ̀rẹ̀ àti parí. Kí ló mọ̀ sẹ́ ẹ bá òdodo sọ àwọn ọmọ yín, ẹ bá wọn tòdodo ọ̀rọ̀, ẹ bá kájọ mọ́ pé mi ta náà ń pè ní dípò òun yẹn ń kọ́ kò sí ń bí sẹ́sì pé náà ẹ títí bàbá ròyìn dáadáa, ọlọ́pàá ròyìn dáadáa fún corporate pẹ̀lú àwọn mo láìpẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ọba gbé lèmi nínú àwọn yẹn, mo fún wọn ní wákàtí 2, wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóru tó gbé yẹn.
Hello, everyone. My fellow citizens, we are actually sitting down and watching. Warlords are being created in our country. This is, that's the final part of when disintegration, everything, a state is lost. Oh. Our life will not be like that. Hey, of those what's happening in them South Sudan and co, them Somali, the Kiniko, whatever what used to happen there before. Even they, some of they are getting their ass together, Sudan and whatever. The capacity of Nigerians to think that because they pray that certain things will not happen to them, even though the things are happening, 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 but you know that delusion, they are so delulu that they feel that, I know it cannot happen now, as long as they are doing this thing. Nigerians would rather live in that la la land. And this, I don't get it. Which part of faith without works is dead do people not understand? Which part of God will not do for us what he has given us the capacity for us to do for ourselves do we not understand? It's almost, you know, it's almost, it's can be, it's so frustrating that you're just wondering. We're sitting down, Sunday Igboho and co coming out to threaten. There's this place he was speaking. I'm going to put those videos at the end of the day. He was speaking in Yoruba, but from what he said, I will enter your household and kill everyone. You can't be kidnapping people in my hometown. I am Sunday Igboho and I'm from this hometown. Sunday Igboho issues final warning to the Fulani community in his hometown over alleged kidnapping incident. As in, who the heck are you? Look, let me tell you, one of the things we don't understand, monopoly of violence is supposed to be only in one hand, and that's the state, the government. That's why legitimately you can have soldiers that can kill in a legitimate warfare, police, judges, the state can sentence you to death because you've done one thing, or even at that, they don't use it illegitimately, one thing or the other, and then it goes on. You see this whole thing, this is how this thing starts, oh.
When Boko Haram started, Boko Haram did not start by saying, oh, we are killing people. No, they started by saying they are fighting injustice, they are fighting corruption, they are doing this, oh, people have done this to them. And people were clapping, clapping, clapping until it became... I remember when the whole, in the Southeast also, when they started the whole, beyond the IPOB thing, when they started, was it the unknown gunmen or whatever? When they kill people, they said, no, these ones are these. I remember the kind of insult and death threats I received. I was telling people, who determines who is a saboteur? Who determines who is what? Now you'll be happy, say, oh, this thing that this person is doing is good, is good. They will not know where the limit is. That's why for everything, there are supposed to be rules of engagement. For everything, every warfare, every whatever, rules of engagement are the things that keep people in check. Otherwise, they are going to run amok. You see these SARS that they created. When they created SARS, everybody was clapping for SARS. You know why? Because armed robbers were terrorizing people. Armed robbers used to terrorize Nigeria. By then, the SARS started. Oh, they will kill, they will bring, the people were hailing. But the thing is that were they following the rules of engagement? No. So who then determined? By the time you are hailing them, oh, they are killing armed robbers, they will kill people. Tomorrow they will kill innocent people and say they are armed robbers. Is that not what we saw? Today, see what SARS are doing. Is that not the end up with EndSARS? See the way SARS are killing people indiscriminately and whatever. That is what happened. That's why in everything that is being done, processes matter. Rule of engagement matter. It's not something that someone can just go, yeah, it might look good now. Oh, he's rescuing kidnapped kini, kini, kini. From rescuing kidnapped kini, kini, where will he draw the lines? He start controlling this town. That one will now start controlling another town. Then before you know what's happening, we've lost government. There won't be government anymore. It is these people, these warlords. Do you know what it is when you have warlords controlling? That peace no, they feel return to that place ever. Oh. It's a whole lot of suffering. Oh. You are now in the, apart from the set, you are now in the hand of certain people who have now amassed guns, amassed whatever, and taken over that monopoly of violence. Remove the monopoly. Violence is not something that you want the monopoly to be taken away from government's hand. We gave up our sovereignty to be protected. It's not that doing violence is the easiest thing. Oh. People don't get it's the easiest thing to do. You can easily do it. You can get the arts, you can get people power, but it's illegal. That's why we don't do it. Not that you don't have the mind or whatever, carry guns, go after them and say it is. If you're going to legalize it, then legalize it. Now let everybody know that this is not the one will be at the mercy of some people who decide who is going to carry a gun more than the other. It is all shade of craziness. Honestly, it is crazy. And as citizens, we cannot sit down. We are sitting down. Everything is going all around this thing. I even saw there's a newspaper report here, that I saw somewhere. Let me just go and look for it. Where did I see? I think I kept, yeah, Punch, yeah. Yeah, and this is what they say. They say, kidnappers release victims after Sunday Igboho's 2-hour ultimatum. And then there's also a video here. Yeah. There's one short video here where you see people are rejoicing over this thing. Somebody said, what's the title of the movie? Because honestly, na real movie that is being played. Another one is, I said that, okay, what about the school children and this? Have they been released and all of that? As much as these things might look like fun and funny and whatever, now serious matter, they're Nigerians. We cannot afford to have warlords controlling different parts in this country. We cannot, because as we are sitting down here, we are creating warlords with our own hearts. Thank you for watching.